Ilé-iṣẹ́ Aṣọ́bodè NIS ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti fọwọ́ ṣìkún òfin wọn gbẹ́sẹ̀ lé ẹrù tí ò bófinmu tí í ṣe ewé oògùn olóró nni tí ó tó pásù 1,065, ìyẹn 1,165 parcel of cannabis sativa, léyìí tí iye owó rẹ̀ tó mílíọ̀nù 4.5 ó dín ní díẹ̀, léyìí tí wọ́n sì ti juwọ́ rẹ̀ lẹ̀ fún iléeṣẹ́ tó ń gbógun ti egbòogi olóró ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀gá àgbà Mohammed Shuaib, nígbà tí ó ń kó gbogbo àwọn ẹrù tí wọ́n gbà lẹ́nu ìloro wọn fún àwọn àjọ NDLEA, ni ó ti pèpè fún ìfọwọ́sowọ́pọ̀ láàárín àwọn àjọ méjèèjì láti túbọ̀ pa iná àwọn ọ̀daràn tí ó ń ṣiṣẹ́ láabi lẹ́nu àwọn ẹnu ìloro orílẹ̀-èdè Nàìjíríà ráúráú. Akọ̀ròyìn wa Hakeem Jimoh ni ó jábọ̀ ìròyìn yìí. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Ní ìgbà tí ó ń ṣe àfihàn àwọn àṣeyọrí tí àjọ náà ti ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún yìí sí àsìkò tí a wà yìí, ọ̀gá àjọ aṣọ́bodè ẹ̀ka kìíní Ìdíròkò ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Mohammed Shuaibu, ṣe ìlérí láti gbé iṣẹ́ àjọ náà ga ju bí ó ti wà tẹ́lẹ̀ lọ nínú ọdún yìí. Ó ṣàlàyé wípé lára àwọn àṣeyọrí tí àjọ náà ṣe láàárín oṣù yìí ni gbígba àpò ìrẹsì oníwọ̀n 50 kìlógíráàmù tó tó 2,000. Ọ̀gbẹ́ni Shuaibu ló ro àròpọ̀ àṣeyọrí àjọ náà ní ọdún tí ó kọjá àti ti ìbẹ̀rẹ̀ ọdún yìí, tí ó sì wá gbé oríyìn fún àwọn aláàbò déédé tó kù eléyìí tí ó wí pé láìsí ìfọwọ́sowọ́pọ̀ wọn kò ní ṣeé ṣe, nígbà tí ó wá yọ̀ǹda àwọn oògùn olóró tí ó wà nínú àwọn ẹrù tí wọ́n gbà lọ́wọ́ àwọn arúfin fún àjọ tó ń gbógun ti àṣìlò oògùn àti lílo oògùn olóró, ìyẹn NDLEA. Ọ̀gá àjọ náà wá dúpẹ́ fún àwọn lọ́balọ́ba, àwọn tí ọ̀rọ̀ kàn, àwọn olórí agbègbè káàkiri tí àwọn akọ̀ròyìn náà ò sì gbẹ́yìn fún ìfọwọ́sowọ́pọ̀ wọn tí àjọ náà fi ń ṣe àṣeyọrí nínú iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí aṣọ́bodè ìlú.